Jọ́ 15 nínú ìlú Ọ̀yọ́ ní abẹ́ àṣà òrìṣà bílù ṣe tóró, tọmọ ẹgbẹ́ èèyàn kú, tí bàbá ẹgbẹ́ èèyàn kú, táyà ẹgbẹ́ èèyàn kú, tẹnìkankan lọ́kùnrin lóbìnrin, tẹnìkankan ọ̀yàn kú. Ẹ̀yin lẹ wá mọ ọ̀nà tí ẹ̀yin lẹ mọ ọ̀nà tí ẹ gbà tẹ́ fi bá wa tò ìlú yìí. Ọba tuntun tá à ń retí tó bá wa láyọ̀ àtàlàáfíà, tìlú ọ̀dàrú kó tó dé, tìlú bá dé náà ti ń tòrò bá a ṣe ń ṣe láti ayé ọba Lámídì Ọláyíwọlá kẹta náà la tún wá ń ṣe yìí o. Ẹ̀yìn rẹ̀ kó má bàjẹ́ tá a gbé, ojú rẹ̀ kó má burú tá a gbé. Ó ti akọ́yìn sí abáyé, ẹ̀yìn tó kọ sí a ibi ọkọ̀ ojú sí kọ́mọ́ nira fún mi. Àwa tó wá sílẹ̀ ká má dàrú. Ẹgbẹ́ náà tó kàn lónìí, kínú ilé ẹgbẹ́ Olókòtó yìí, kínú ilé ẹgbẹ́ yìí ọmọ tòrò sí i, ọmọ dàrú o. Gbogbo àwọn tí wọ́n wá sìn, kí wọ́n wá sìn nù ilé yìí, kí wọ́n wá sìn nù ẹgbẹ́, wọ́n wá sìn nù ìlú. Ẹbọ tá a wá rú, ògùn tá a ṣe, ọ̀nà tá a tọ, òòṣà tá a bọ, tìlú ó fi máa tòrò, ọmọ ẹgbẹ́ ọmọ pọ̀ sí ìlà wa béèrè fún lọ́wọ́ òwe ẹgbẹ́ o. Wọ́n parọ́ fún ọ.
Ẹ̀sùn mọ́ wa ní kí ló dé? Ẹ̀sùn mọ́ wa.
Iná ò gbé.
Ìyá mi èso ìgbà ọ̀run, ìgbà gbogbo olóòṣà pátápátá, bá gbogbo Ṣàngó. Ẹ má jọra wa lọ́wọ́ o, ẹ má jọ tán di wà tó tún jà ọ̀dọ̀wọ́ yẹn mọ̀ jẹ́jú àṣẹ ni o. Ẹ̀yin tẹ̀ nílé ayé jẹ́jú àṣẹ ni o. Ẹlẹ́gùn ìbà rẹ̀ o. Tó Adédèjì Èṣù Ọ̀gán, ìbà rẹ ò jagun nú ẹgbẹ́, ìbà rẹ o. Ẹ̀yin lẹsẹ kú o, ẹ mọ̀jì òyì àlọ́ o. Ẹjẹ́ àmọ̀mọ́ ṣe nílé ọba ńlẹ̀ ìjòyè. Ẹ mọ̀jà pera wa dárò o.
Jagun tọ̀run ló ṣe kó jagun táyé ń ṣe lọ́wọ́ ni.
Ẹ mọ̀jà pé bàbá wa náà dárò. Ẹjẹ́ ó ṣe pẹ́ fún àkóso jìnnà o, kí jagun ó ṣe jìnnà o. Ọ̀gbágbá tí gbáwó ọlọ́tí mọ́rí. Jagun lọ̀gbágbá tí gbáwó ọlọ́tí mọ́rí. Jagun lọ̀kàkà tí kanwó olóbì mọ́rùn mọ́kànwó olóbì tèmi tọrùn tèmi ni ọba ń san o. Ọba tó kó lè bọ́ ilé mi làkọ́kọ́. Ìbà ó, ìbà ó, ìbà gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ wọn.
Àkíkà. Àkíkà.
Gbogbo wa, gbogbo wa pátá. Jagun ló forí kalẹ̀. Olúmọ̀mí ọmọ ajíjẹ ejò mo ṣe bá ó, ìbá ó, ìbá ọkùnrin, ìbá obìnrin.
Ká máa rí iṣẹ́.
Ìyá mi, ìbà rẹ o.
Ṣẹ́gun lọ́tọ̀, ṣẹ́gun lósì.
Ọ̀ṣẹ́gun ogun sẹ́bàá.
Ajé dé.
Àlàáfíà.
Àlàáfíà táyọ̀ tọrọ nínú ìlú Ọ̀yọ́.
Kò sí bí abẹ́ akáfọkàn balẹ̀ àwọn.
Okòrè wà ní alọ́.
Àkíkà.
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 Ọkọ̀ sí ara. Ìdẹ̀ra dé.
Àkíkà. Odò ayọ̀yọ̀. Adúpẹ́ pé a ṣe tọdún tó lọ, àwa tó bọ́nú ọdún náà báyìí ní ìsìn ọdún ẹgbẹ́ àgbáyé Olókòtó Adédèjì. Àwa dúpẹ́ o, ọdún ayọ̀ ni ẹjẹ́ àmọ́ ṣe o. Ọdún ìbànújẹ́ o. Ọlọ́wọ́ yín o, bàbá mi Àkànbí ọ̀gá, ìyá mi Èso Ayọ̀ kájagun ní ẹgbẹ́. Gbogbo ẹ̀yà aláṣẹ kù tó bá wa ṣe o. Ẹ má jà àríjà. Ẹ má jà àrófò. Gbogbo àwọn tí wọ́n náwó sí yín láti ìlú èbó, ẹ jẹ́ kọ́wọ́ wọn máa rò. Ẹ jẹ́ wọn ó rí lọ, ẹ jẹ́ wọn ó rí ìjà wa pàápàá gangan tá a wá jọ pera wa jọ yìí náà ní ìsìn tá a tó jọ ń ṣe yìí.
Ẹ má jà ṣìṣe ládùn ara. Àṣẹ. Ó ti àwọn. Obì níwà bẹ̀rù, obì ní bàrùn, obì ní bọ̀mọ̀ ayé àbójú pẹ̀ ẹja. Ọ̀dọ̀ wọ ni o tá a bá sọ bí ẹ̀là fọlọ́wọ́ ẹni ọ̀nà mọ̀ ń wà ní ẹgbọ́n náà mọ̀ là. Ẹgbọ́n náà mọ̀ là fún gbogbo àwọn tó dúró sí àwọn. Ogbó wa ní o, ẹ jẹ́ kí wọ́n gbọ́ ẹjẹ́ àtọ́. Ọ̀dọ̀ wọ ni atare ní òkè di tiẹ̀ lábọ̀. Mọ́sọ̀rọ̀ wa lábọ̀. Mọ́sọ̀rọ̀ pàwùdà náà lábọ̀. Àtàkùn kábíyèsí Ṣàngó. Torí pé ẹni ọba dúró ti ni òun la mọ̀ o. Ẹni a bá jẹ nínú owó ẹ̀ lójólówó. Ẹgbẹ́ àkíkà, ẹgbẹ́ àṣẹgẹ, mọ̀jẹ̀ wọ́n sì ṣe. Mọ̀jẹ̀ wọ́n sì mú. Mọ̀jẹ̀ wọ́n tì mú. Mọ̀jẹ̀ wọ́n tèmi náà ẹgbẹ́ mi náà bá ṣe gbogbo àwọn tí ẹ dúró tì mí tó àbọ̀rí oníbodè ní rábò òkò àbò ẹ̀bọ̀ báyìí kó fẹ́ kọ́dà.
Aláàfin tuntun mi tí ó da tí ó lẹ́kẹ̀ẹ́ ọ̀yá ẹgbẹ́.
Ní kò fún ẹ.
Aláàfin tuntun mi.
Tí ó da tí ó lẹ́kẹ̀ẹ́.
Ìjọba gbàgbé rẹ̀ kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí bàbá yèyé aláṣẹ gangan ló sàn.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa wípé ojú wọn dáa, ẹ̀yìn wọn náà sì tún dáa. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo ò jẹ́lu Ọ̀yọ́ bàjẹ́, mo ò jẹ́ àṣà òrìṣà, mo ò jẹ́ kó wọ́ mi, mo ò jẹ́ kó parun. Bí wọ́n ṣe ń ṣe fún wa lójú ayé wọn, àwọn náà wá tó dúró tì wá ń gbà wọn tó yẹ́yìn po. Ẹ̀yìn wọn kọ́ mọ́ bàjẹ́ fún wa. Ká mọ rí náà, ká mọ ríro, ká mọ rí gbàgbé àwọn ọmọ wọn náà. Gbogbo ọmọ wọn náà ṣe mọ́ símẹ̀. Pẹ̀lú ògbó ẹ̀mí rẹ̀ tí ń wọlé, tí ń wọlé, tí ń wọlé. Pẹ̀lú ògbó Olódùmarè yóò mọ̀ rí ṣe.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀mí rẹ̀ ó kú o.
Àṣẹ o.
A dúpẹ́ o.
Àṣẹ o.
Ẹ ṣeun o.
Kọ́ba tuntun míì náà.
Ọba míì náà tí bá sì tó ń bọ̀ náà kọjọ́ rí àwọn onírúnmọlẹ̀. Ọba mi ìjọba gùn kó tó síwájú wa kọ́kọ́ ìwà.
Àṣẹ o, àṣẹ o,
Àṣẹ o. Ẹ̀mí rẹ̀ ó sì gùn.
Àṣẹ o.
Yọ pẹ̀lú orí
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Ẹ̀dùn náà mọ̀mọ́.
Orógbó lélẹ́ kò jẹun. Kó kọ́ tọ́ fún wa. Kókó rí ajé lọ lú rẹ̀.
Màmá, màmá, ẹ jókòó báyìí kí mo lè bá rojú yín dáadáa, ojú yín ń lọ kọ́nà bẹ́ẹ̀.
Wàhálà sẹ́rò ìgbẹ̀yìn aláṣekú o, ìyá mi èṣù ìbà rẹ o, Adédèjì Àkànbí ìbà rẹ, Aláàfin Ọ̀yọ́ ọkọ̀ ayaba alágbo ìbà rẹ o, bàbá mi kú bàbá yèyé aláṣẹ kejì ìṣàbá yín o, ìbà yín o, ìbà gbogbo ẹlẹ́gbẹ́ o,
Àbọ̀rẹ́, àbọ̀rẹ́, àbọ̀rẹ́.
ìbà gbogbo olóòṣà, ìbà gbogbo Ṣàngó, ẹlẹ́gbẹ́ ìbà rẹ o, ọwọ́ kan.
Àkíkà.
Mọ́sọ̀. Àkíkà o.
Àṣẹ.
Ó yá, ó ti parí rẹ̀. Ká ṣètùtù lọ.
Ẹ kó obìnrin, ẹ kó mi tẹ̀lé ọ̀hún wá.
Àkíkà. Ẹ bá wa wépo díẹ̀.
Oníkàkó lọ. Àtàtàrí náà.
Àtòrógbó.
Lọ́dọ̀ bàbá Àkànbí ọ̀gán ló ní.
Baálẹ̀ Adékalẹ̀ yá. Ẹ bá wa ṣe o. Ẹ béèrè mọ̀mọ́. Ṣé odidi odidi ló gbà á àbí gígé gígé?
Ẹ má tí ì gé o.
Ẹ̀mí ègé mọ̀mọ́.
Odidi lẹ́gbàá. Wọ́n lódidi. Bẹ́ẹ̀ ti rí.
Bẹ́ẹ̀
Odidi.
Ẹ bá gbogbo wa ṣe o.
Ẹ lásàdúrà.
Èṣù ní o, ìyálóde èṣù lágbo. Wọ́n lé sùn lóní.
Èṣù.
Ẹni tí ń jẹ púpọ̀ àtẹni tí ń jẹ tẹ́tẹ̀ẹ̀tẹ̀ kọ́lọ́mọ́ pa wá. Wá lọ gbé epo tẹ̀ bomi tútù sórí èṣù kó gbé kó fi epo sí orí èṣù.
Ta ni ó gbé?
Ó yẹ gbé sílẹ̀ lẹ́ka kó mọ̀ forí kan.
Ta ni ó gbé?
Ẹ jẹ́ forí kan náà tó lọ.
Ṣé ẹ ti lẹ́ni tí ó gbé?
Màmá náà ni ó gbé.
Màmá ni ó gbé ayé ẹgbẹ́ síbí ẹgbẹ́
Ẹ wá forí kàn ó.
Dìde.
Ẹ̀yin náà forí kankan yẹn.
Màmá ẹ má ti ṣe ẹ̀yin lẹ́ẹ̀fì kankan.
Láti forí kankan yẹn.
Borí bọ̀ dáadáa. Ọ̀yá o. Àtàgbò.
Should I film you?
Àtàgbò.